Ẹ sì ké sí mi mọ́. Báwo lẹ ti wá sọ̀rọ̀ ń sí lọ́dọ̀ kábíyèsí?
Ọ̀rọ̀ ti yanjú ara ẹ̀.
Bíi báwo?
Kábíyèsí ti sọ ibi tó ń lọ, àwa sì fẹ́ bẹ́ẹ̀. Kò sófin mọ́, ètò sì ti dé.
Àwa ń kọ́, àwa ìjòyè.
Ìjòyè? Kábíyèsí ò dárúkọ ìjòyè kankan fáwa.
Àwa la mọ̀ sún máràlú, àwa gangan mọ̀ nílùú.
À ń sọ̀rọ̀ ọba aláṣẹ, ẹ̀yin ń sọ̀rọ̀ ìlú. Kò burú, ẹ lè wá rí wa ní iléeṣẹ́ wa ṣá.
Bàbá, ṣé ò sí nǹkan?
Wọ́n mọ̀ ti gbé nǹkan gbẹ̀yìn wa lọ. Lápítẹ́ ṣètò owó, wọn ò ṣe tiwa mọ́.
Kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀, jẹ́ àlọ́ bá kábíyèsí.
Rárá o, ọ̀dọ̀ làgbà yìí là á lọ. Kábíyèsí fẹ́ dà wá. Látijọ́ tí mo ti ń sin ọmọdé yìí. Torí kí ló fi rò pé mò ń sin un ná?